Aláròye máa wí o.
Èyí nìdí tí Tinubu fi yọ mínísítà méjì ní pàjáwìrì, Wálé Ẹdùn àti Dangiwa. Mínísítà fún ètò ìṣúná owó nílẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, ti pàdánù ipò rẹ̀ gẹ́gẹ́ bíi mínísítà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ yíyọ ọ́ nípò, ó sì ti fi ẹlòmí-ín, Ọ̀gbẹ́ni Taiwo Oyedele, rọ́pò rẹ̀ lẹ́yẹ-ò-sọkà. Àyípadà yìí wáyé látàrí àtẹ̀jáde kan láti ọ́fíìsì Ọ̀gbẹ́ni George Akume, tí í ṣe akọ̀wé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, èyí tí olùrànlọ́wọ́ pàtàkì fún ètò ìròyìn àti alūkkóró rẹ̀, Yomi Odunuga, fi lédè fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2026 yìí. Àtẹ̀jáde náà sọ pé Ààrẹ Tinubu fàṣẹ sí i pé kí Minister of Finance, Ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, palẹ̀ ẹrù rẹ̀ mọ́ lọ́fíìsì, kó sì ṣètò fífa iṣẹ́ lé mínísítà tuntun náà, Oyèdélé, lọ́wọ́ kó tóó di Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kẹrin yìí, àmọ́ kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ó rántí pé ẹnu àìpẹ́ yìí ni wọ́n yan Ọ̀gbẹ́ni Oyèdélé sípò mínísítà àgbà fún ètò ìṣúná. Inú oṣù kẹta ọdún 2026 ló bẹ̀rẹ̀ iṣẹ́. Bákan náà ni Ààrẹ Tinubu tún jáwé ó ṣeun èyí tó ṣètò fún mínísítà fún ètò ilégbèé àti ìdàgbàsókè ìlú, Housing and Urban Development, Alhaji Ahmed Dangiwa, tí wọ́n sì ti yan Ọ̀mọ̀wé Muttaka Darma rọ́pò rẹ̀. Wọ́n ní kó sì wà nípò adelé náà títí táwọn aṣòfin yóò fi fàṣẹ sí ìyànsípò náà. Alàgbà Akume sọ nínú àtẹ̀jáde náà pé àwọn àyípadà àti ìfirọ́pò wọ̀nyí jẹ́ nítorí kí ètò ìjọba lè túbọ̀ kóra mọ́ra sí i àti kí àjọṣe òun ìfọwọ́sowọ́pọ̀ tó túbọ̀ dánmọ́rán lè wáyé. Ó ní lájorí ète náà jẹ́ káwọn ọmọ Nàìjíríà lè túbọ̀ jàǹfààní ètò ọrọ̀ ajé tí yóò nípa rere lórí ìgbé ayé mùtúmùwà, gẹ́gẹ́ bó ṣe wà lákọọ́lẹ̀ ìpolongo Ìrètí Ọ̀tun, Renewed Hope, tí ààrẹ gùn lé. Akume tún sọ pé kò sóhun tó burú nínú yíyọ tí Tinubu yọ àwọn mínísítà wọ̀nyí tó sì fẹlòmíín rọ́pò wọn. Ó ní ìgbésẹ̀ tó bófin mu ni, àti pé ìsọ̀rí 47 àti 48 ìwé òfin ilé wa ló fún Tinubu lágbára láti ṣe bẹ́ẹ̀. Akọ̀wé ìjọba yìí kádìí àtẹ̀jáde rẹ̀ pé Tinubu mọrírì akitiyan àti ìpinnu wọn lẹ́nu iṣẹ́ lásìkò tí wọ́n fi wà nípò. Ó ní ààrẹ gbóṣùbà fún àwọn mínísítà tí wọ́n yọ yìí gidigidi, ó sì dàníyàn pé kí wọ́n tẹ̀síwájú kí wọ́n sì ṣàṣeyọrí nínú àdáwọ́lé wọn gbogbo. Oríṣiríṣiì èrò làwọn èèyàn tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí ti ń sọ nípa rẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Àwọn kan ní àṣírí owó rọ̀gùnrọ̀gùn tó pòórá mọ́ Wálé Ẹdùn lọ́wọ́, èyí tí àṣírí rẹ̀ tú síta nígbà táwọn aṣòfin ṣe àtúpalẹ̀ àbá ètò ìṣúná owó, ìyẹn bọ́jẹ́ẹ̀tì, kí wọ́n tóó fòǹtẹ̀ jàn án ló ṣokùnfà yíyọ tí wọ́n yọ ọ́ yìí. Àwọn míín ní ète òṣèlú ni. Wọ́n ní Tinubu ti parí ètò lábẹ́nú fún mínísítà Wálé Ẹdùn láti lọ́ọ́ díje dupò àwọn ipò pàtàkì kan lágbègbè rẹ̀. Àmọ́ àwọn kan ti ń sọ pé kì í ṣe ọ̀rọ̀ tí owó táwọn aṣòfin ló pòórá mọ́ ọn lọ́wọ́, kì í sì ṣe ti ọ̀rọ̀ òṣèlú rárá. Wọ́n ní Tinubu ti ní ètò náà, ó sì ti wà nílẹ̀ tipẹ́ pé Oyèdélé yóò bọ́ sípò mínísítà fún ipa ribiribi tó kó lásìkò tí wọ́n ń ṣètò àtúnṣe owó orí sísan èyí tó bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Gẹ́rẹ́ tí Tinubu gorí àlééfà ló ti yan Wálé Ẹdùn sípò mínísítà ètò ìṣúná owó lọ́jọ́ 16 oṣù kẹjọ ọdún 2023. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.